Tó bá padà jí, ó máa mọ̀ pé èmi ni mo gbé àdó tó ráwà méjèèjì nìkan la wà nílé.
Ọmọ mi, kété tí wọ́n ti lọ fẹ́ nǹkan sí la lèmi ó ti ṣiṣẹ́ ńlá ní àyẹn. Tó bá jí, kò ní rántí nǹkan kan mọ́, yóò kàn máa lọ sùúrù tí ó máa lọ, kò lè rántí nǹkan kan mọ́.
Uncle Mukaila.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ ṣe gan sir. Ẹ bọ̀ sir, bó ṣe ń rìn lọ yẹn tí ó mọ̀ kankan mọ́ yẹn, á dàbí ìgbà tó jẹ́ pé ó ti lose memory ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Uncle Mukaila, ẹ ṣe bá mi ṣe kí ìdídì irú bó ṣe ń rìn lọ yẹn kó kàn kó sí ẹnu ọ̀kadà tàbí ẹnu mọ́tò ọ ẹnu train fúnra lára ẹ̀, kó para ẹ̀ fúnra ẹ̀.
Bọ́ bá jẹ́ pé n tó fẹ́ nù, ìgbín ìrìn kọ́ ka láàánú, kò bá àjà kó tó kọ́ dá lẹ́yìn kó ti bẹ̀ kú, ọkọ̀ bá yàpá yóò kú náà ni. Bọ́ bá ti kú, ìwọ kan máa gbé àdó wa.
Showing now.